Eniola Badmus TV. Entertainment without
To ask the photographers to step back.
Well, I mean, so this was an idea that Mr. Dayo Adedayo thought about as part of our plan to celebrate 70th birthday for not just our leader, but a true and a great Nigerian, a man that we all love and we wish that we can celebrate a lot more. So when he conceived the idea a couple of weeks ago, less than 2 months ago, it was such a brilliant idea, right? And we said to him that if we can put it together, that the birthday celebration is right around the corner, and he said he has everything to make it happen. And so the idea and the thought were easy, given the fact that he could source all of the history around the man we're celebrating. And I felt, I mean, we should give him all the encouragement. And you've also seen here today that it's turned out as a masterpiece, as a photo exhibition that is next to none that I've seen, and it's important for us to put it in context that we're celebrating a man when he's still alive, when you can indeed step back, soak it all in, and you can see how people appreciate you. And that's what has gone, I mean, that's what your earpiece and listen to great speeches that has been said by this great Nigerian.
Okay, so what does this say to the Nigerian youth who look up to Asiwaju?
Well, I mean, so there is no today if there was no tomorrow, right? And it's because of today that we all aspire for a tomorrow. Sorry, there's no today if there was no yesterday, right? And it's because we're here today that we're aspiring for a tomorrow. So what we're seeing here is all about yesterday and today, right? But how do we now take this forward into tomorrow? That's where the youth come in. That's where the future great leaders of this country comes in. And so if you come here, I imagine that you will not only be inspired, you'll be encouraged, there will be that drive for you to roll off your sleeves and do a lot more. Because you see that life itself, it's a journey. The man just didn't drop off. You know, he just didn't, his name just didn't appear, right? There's been a decades of story that has come to play upon to where he is today. And all of us, you can see the pictures don't lie. All of us have been part of that trajectory in one form or the other. Working with him, learning from him, and just staying, and soaking it all in. So what I will advise is for us to be able to look for how we push this exhibition, not only in Lagos, I think other parts of the country needs to see, so that people will indeed know how the man came about, and people can learn, like you said. Pictures in itself just will tell the entire story, and it's something that's supposed to encourage the leaders that we see today and the leaders of tomorrow to know that nothing comes easy, but with perseverance, with dedication, with commitment, with love for mankind, with hard work, you certainly can get to whatever level you set for yourself.
Thank you.
Thank you very much. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Èyí tá a wá ń ṣe lénìí, ó dùn mọ́ wa nínú púpọ̀. Ìtorí èyí tá à ń wò yìí, ó jẹ́ à ń fi àwòrán, a fi ń ṣe ìtàn fún bàbá wa, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, tó ń ṣe 70 ọjọ́ ìbí 70 ọdún. Bọ̀ inú mi dùn pé èyí tá à ń ṣe yìí kò ń ṣe pé à ń dúró ìṣẹ́jú kan pé bí Ọlọ́run ti pè wọ́n sí. À ń ṣe ní ayé wọn táwọn gan fúnra wọn máa rí. Ìyẹn gan ló yẹ kó jẹ́ èyí tó dùn mọ́ wa nínú jù. Ẹ dẹ̀ rí i pé àwòrán tá a kó jọ yìí ó fi hàn kedere pé iṣẹ́ ẹ̀ tó ń rí lénìí ó ti bẹ̀rẹ̀, kì í ṣàná, kì í ṣèjẹta, ó ti ń lọ bí 20, 30 ọdún sẹ́yìn. And àwòrán yìí fi hàn gbogbo ẹsẹ̀ tán ti gbé, gbogbo àwọn ìlà tán ti là kọjá, gbogbo èèyàn tán ti bá ṣiṣẹ́, gbogbo ìgbésẹ̀ tán ti gbé nílé ayé wọn. Bí wọ́n ṣe sọ lóyìnbó pé tí ò bá sànà kò lè séni. Èní tó dẹ̀ wà ní pé a gbọ́dọ̀ mọ̀ pọ̀ la máa wá. So àwa tá wà láyé lénìí àtàwọn tó ń bọ̀ lẹ́yìn wa, àwọn ọ̀dọ́ tó ń bá rírun nǹkan báyìí, á jẹ́ nǹkan tó máa jẹ́ ìwúrí fún wọn pé èèyàn kò ní jáde níjọ́ kan pé à mo fẹ́ dókè tán. Ó ní ètò téèyàn gbọ́dọ̀ gbé. Àánú ìta dẹ̀ fi wọ̀nyí, ó máa jẹ́ kí èèyàn mọ̀ pé aláàánú lẹni tá à ń sọ yìí.
Olóore àwọn kan lẹni tá à ń sọ yìí, ó ti ṣoore fẹ́yàn púpọ̀, ó ti ṣiṣẹ́ sẹ́yìn, ó ti ṣe akíkanjú, ó dẹ̀ ti jẹ́ ẹni tó jẹ́ pé kò fi tẹ̀sìn kan tẹ̀kan ẹ̀sìn kan mọ́lẹ̀, kò fi ethnic ẹ̀yà kan fẹ̀yà kan sí, gbogbo ẹ̀yà pátápátá ló kó jọ. Nǹkan tí àwòrán yìí tó fi wọ̀n wá nìyẹn. Inú mi dẹ̀ dùn pé ọ̀rẹ́ wa, ara wa tó kó jọ àti àwọn olùyà ẹgbẹ́ ẹ̀ tó jọ kó eléyìí jọ, ẹni àtàwọn olùyà ẹgbẹ́ ẹ̀ tó kó jọ, inú mi dùn. Irú eléyìí ó yẹ ká lè gbé káàkiri, kò ń ṣe ilẹ̀ káàárọ̀ òjìrè nìkan, ó yẹ ká lè gbé káàkiri gbogbo ìka Nàìjíríà kó bá lè rí, kóun gan fúnra rẹ̀ kínú ẹ̀ bá lè dùn lọ́jọ́ ayé òun, òun rí gbogbo iṣẹ́ tóun ti ṣe, inú àwọn èèyàn dẹ̀ ń dùn sí iṣẹ́ tó ti ṣe. Nítorí ẹ̀ lèmi fi ara mọ́ èyí tèmi rí yìí o. Ó dẹ̀ fún wa ní àyè láti kẹ́kọ̀ọ́ gidi gan pé tá bá ṣiṣẹ́, tá bá ń fi tèèyàn sí, tá dẹ̀ ń fi iṣẹ́ gidi, tá à nífẹ̀ẹ́ èèyàn, ó níbi tó máa dé lọ́jọ́ ayé èèyàn. Ẹ ṣé.
Thank you, sir.
Wonderful people, my name is Eniola Badmus, and of course I'm using this medium to remind you guys to please subscribe to Eniola Badmus TV on YouTube so you can get to what different trending news, you can get to what different entertainment updates, and of course all the news going all around the world. Guys, do not forget to turn on your notification so you can get to watch all of our content. Thank you so much, guys. And
Eniola Badmus TV. Entertainment